Orí ọ̀gbadé sórí ọ̀wà tóbi jù.
Tí n bá tún padà bọ̀ bí ń ṣe yàn rè.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Orí tó rógo lórí. Tí n bá tún padà bọ̀ bí ń ṣe yàn rè.
Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní bórí bá ṣe tóbi tó ní ṣe máa ń fọ́ olórí sórí ìfọyín.
Orí ìfọ́ mi o. Alọ́ba ọmọdé kẹ̀kẹ́ ń wà báyìí, bóyá ń jọ tá a bá jọ lọ báyìí, bóyá ń jọ.
Akọ̀ráyèdè ni mo fẹ́ kẹ́ wà.
Ah, kò sí wàhálà.
A ní nǹkan kan tá a máa ń ṣe Mọdákẹ́kẹ́ tó ń pè lákọ̀ráyèdè.
Ah, mọ́mọ́ mọ́mọ́.
Ìyẹn ni mo fẹ́ kẹ́ wá. Tẹ́ bá rí, tẹ́ bá wà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó rí iná rí yín.
Ebi tà sí ni.
Rárá, àti níta àsìn mọ́. A ti ń ṣe ní oníbi tá a ti ń ṣe, wọ́n ń pè mọ́ ibẹ̀ yẹn ní Mọdákẹ́kẹ́ Event Center.
Àdébẹ̀.
Ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ nílẹ̀ yìí àti ní diaspora àtàwọn tó jólùfẹ́ wa, wọ́n ní ká kí yín. Orí ọ̀gbadé.
Sà.
Bó ní ìrìn àjò yín ṣe wá bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ pé ẹ fẹ́ yàwó? Torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ọmọ wo orí.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí, kásá dúpẹ́ lọ́wọ́ ẹni tí mo ṣe kọ̀ǹdọ̀ lẹ́yìn, ẹni tí mo ṣe kọ̀ǹdọ̀ lẹ́yìn rẹ̀, ọmọ rẹ̀ ni.
Ọmọ dírẹ́fà ẹni tẹ́ ṣe kọ̀ǹdọ̀ lẹ́yìn, ọmọ wọn ni. Bó lẹ̀ ṣe wá rí tẹ́ fi dẹnu kọ́?
Mo jágbà gan ni. Ọkọ tó fẹ́ tẹ́lẹ̀, wọ́n fìyà jẹ. Bàbá rẹ̀ wá gbà á lọ́wọ́ Ọkọ òun, wọ́n wá fi sọ́dọ̀.
ọkọ òun.
Ṣùgbọ́n iwájú ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi ní ti ń kọ́ṣẹ́ hairdresser.
Ní ẹni yìí.
Bí ọ̀gá rẹ̀ sì like mi, ọ̀gá rẹ̀ wá ní sóò lè fẹ́ ọmọ ẹni.
Dírẹ́fà yẹn like yín tó jẹ́ bàbá wọn, bàbá rẹ̀.
Ọ̀gá tó wá Ó wá ní ṣé ò lè fẹ́ ọmọ yìí ni?
Ọ̀gá tó kọ́ wọn ní hairdresser.
Kí n fẹ́ bó ṣe bá a sọ̀rọ̀ ni. Nígbà mo wá fún un lóyún, ìjọ mo fún un lóyún tí bàbá rẹ̀ mọ̀, ìjọ náà ni wọ́n kẹ́rẹ̀ wá sílé ọ̀dọ̀ mi.
Lẹ bá ní kó kú mọ́ bọ̀.
Níjọ́ tí mò ń ṣe súná ọmọ àkọ́bí mi tó wà boarding school, àwọn ọlọ́pàá àdàrú ṣe dáadáa o.
Kí ni wọ́n á ṣe?
Ah, wọ́n pọ́n mi lé pọ̀.
Fóònù náà ṣe pọ́n ilé. Ṣé ọlọ́pàá mọ̀ ìdáadáa nìbàdàn ni?
Ah, ẹ mọ̀ pé ìjọ kan bá kọlu wèrè ní òtún mọ́ kò léèyàn.
Ẹ ti fa wọ́ọ̀, ṣé ẹ ti fa oríṣiríṣi wọ́ọ̀ nìbàdàn?
Ah, èmi tí mo fọ́ gíláàsì Micra tí wọ́n lọ àti wọlé.
Fóònù ẹ ṣe fà á dákun. Fóònù yẹn ṣẹlẹ̀ ẹ fi fọ́ gíláàsì Micra.
Ọ̀rẹ́ mi ni ọmọ tí ń wa Micra. Ọ̀rẹ́ mi, mo lè forí fọ́ gíláàsì ọkọ̀, ó lè forí fọ́.
Ah.
Fúnra mi mo lè rí ìmọ̀ gíláàsì iwájú. Ó lè fọ́.
Ara ẹ dúró. Orí ti fọ́ gíláàsì mọ́tò rí.
Ó ti fọ́ gíláàsì iwájú Micra rí.
Ẹ bẹ́ẹ̀tì ni.
Ó ní lè forí fọ́, ó ní náà bá forí fọ́, ó ní tí bá forí tí tó bá rí pọ́n bí mi dáa kí n forí fọ́, mo sì lẹ́rìí mọ́.
Ẹni tó ní Micra wà nǹkan.
Ọbẹ̀ ń gbò sí gbèmí dédé àrò.
Ní police station.
Ah, èmi náà mo sọ pé sọ́kọ̀ tiẹ̀ nìkan ní ti ń kọjá látara ní ìsọkọ̀ tiẹ̀, mo láàjọ ń ṣeré pọ̀ náà lórí mọ́ gíláàsì ẹ̀ sábà pàgbára mi ọ̀ka. Ọgbọ́n náà bí lè ṣeré pa báwọn ọlọ́pàá ṣe.
Ẹ ti gbẹ́ ìméjì bọ́tà ló.
Wọ́n ti gbọ́ àbọ̀tà ni pé wèrè jọ ní àjọ.